Praise the Lord. Mo fẹ́ gbàdúrà fún wọn. Wọ́n ní Olúwa ti ní kí àwọn jáde. Àwọn náà ti dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Kí ló kọ ṣọ́ọ̀ṣì wa? Mercy at Calvary. Àánú ní Calvary ní àdúgbò orí Alautech ní Àròjẹ àbí? Okay. So tẹ́ bá ti rí wọn ní ìsìn, wọ́n máa pé ṣọ́ọ̀ṣì àwọn nígbà kan ni wọ́n ti ń jáde lọ bá wọn bí àwọn apọ́stélì. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé ọ ga, a yìn ọ́, a sìn ọ́, a dá ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ. Olúwa, gba ọpẹ́ wa. Gba tí àwọn ọmọ rẹ ń jáde lọ láti fún ìyìn rere, mo béèrè fún àánú, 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 àánú lójoojúmọ́. Ọ̀run kó sí fún yín. Mo ní ọ̀run àánú kó sí fún yín. Òróró ìwo Olúwa dà lé yín lórí. Òróró ìwo Olúwa dà lé yín lórí. Ẹ ò ní ṣe lábẹ́ ọ̀run tó tì. Nígbà tí ẹ ń pè, ọ̀run ò ní tì mọ́ yín. Ọlọ́run tó ní ọ̀run yóò darapọ̀ mọ́ yín. Àánú rẹ̀ kò ní fi yín sílẹ̀. Ẹ̀mí rẹ̀ kò ní dágbére fún yín. Lọ́wọ́ Olúwa, ẹ ò ní di ìdàkudà. Ìjáde lọ yín yóò pé Ọlọ́run, yóò pé ẹ̀yin pẹ̀lú, yóò pé ìjọ Ọlọ́run. Nígbà táwọn máa gbúrò yín, tẹ́yìn náà máa gbúrò ìjọ, a ó máa yin Ọlọ́run lógo. Ǹjẹ́ mo béèrè fún ọwọ́ Olúwa tó lágbára kó bá yín jáde, ìwàláyé rẹ̀ kó bá yín jáde, àánú rẹ̀ kó bá yín jáde. Ìjọ yẹn fún ògo Olúwa kó gbòòrò, lábẹ́ ọ̀run kó gbòòrò, ní rere kó gbòòrò. Àwọn ẹni tí Olúwa ti gbàlà, àwọn ẹni bí ọkàn rẹ̀, Olúwa yàn kún yín, ayérayé yàn kún yín. Àwọn tí ó dàgbòrú wọn ò ní wá àárín yín. Àwọn tí ó dàgbòrú wọn ò ní wá àárín yín. Ẹ ó máa wu Olúwa. Mo ní ẹ ó máa wu Olúwa. Mo ní ẹ ó máa wu Olúwa. Ẹ̀jẹ̀ Jésù bò yín. Nígbà tẹ́ bẹ̀rẹ̀, aya ò ní sọnù, ọkọ ò ní sọnù, ọmọ ò ní sọnù, ibi ò ní bá yín. Olúwa yóò bá yín lọ, ayérayé yóò bá yín lọ, bẹ́ẹ̀ ni yóò rí Ọlọ́run. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.